Security. À ń gbọ́ arákùnrin gbogbo àmàjákùnrin Sunday Igboho pé kí ìjọba yọ̀ǹda fún òun náà fẹ́ dá nǹkan kan lẹ̀ fún àmójútó ààbò. Ìgbòho ẹ̀ wà nílùú kan. Irú tó ń sọ yìí, níbo lọ́pọ̀ orílẹ̀-èdè olú ẹ̀ wà? Tẹ́nìkan sọ wípé òun fẹ́ kí ìjọba yọ̀ǹda fún un kó ń kó àwọn kan jọ, kó tí wọ́n á dà wílígàsì ni wọ́n. A rí ẹgbẹ́ arẹ́pọ̀tà OPC tí lọ́pìsì bí tó OPC bí rere fún wa ní. Tẹ́nìkan bá ṣe OPC ọ̀daràn, wọ́n gbà yẹ OPC ọ̀kẹ́ran, láńlọ́dù ilé OPC kó lé ọ̀kẹ́ran, ẹ̀rí gbẹ́dálẹ̀. Torí ìdí ẹ̀, àwa yóò fara mọ́rú ẹ̀. Mùsùlùmí gidi tàbọ́mílẹ̀ gidi torí ẹ̀ pé tí ń fẹ́ àbó ní gbogbo ìfaramọ́ rẹ̀ táàlẹ̀ fún táàlẹ̀ òun tẹ́ tó fẹ́ dá padà sí inú ẹbọ ni.
Gómìnà Kwara mọ̀ pé bàbá wa Bọ́lá Ahmed Tinubu òun ló pàṣẹ ẹ̀rọ ẹkùn fún wa àdáṣe. Gómìnà mọ̀ bẹ́ẹ̀. Kọmíṣánná pólísì mọ̀ yìí pé bàbá mi Bọ́lá Ahmed Tinubu ló fún wa ní ìrù ẹkùn láti fi ṣe security fáwọn fámìlì wa. Ṣùgbọ́n gbogbo tẹ bá fẹ́ ṣe, ẹ máa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ọlọ́pàá ni o. Ṣùgbọ́n ìjọba fi ń dá mi lójú pé ẹ yọjà sówó yóò sì já sọ́lá, wọ́n fún wa ní mọ́tò.
Orí burúkú yín tẹ́ ẹ̀ máa ń ṣe ní state yín yẹn, tẹ́ ẹ̀ máa ń pa àwọn ọba yín lóko, táwọn ọba yín ò jọ yín lójú, ẹ má kó wá sí bíbà yìí o. Kwara ni wọ́n ń pe bíbà yìí, kì í ṣe South West. Ṣẹ gbọ́? Tẹ́ bá mọ̀ pé ẹ lóògùn, ẹ ní nǹkan, ẹ mọ ibi táwọn bandit wà. So tí wọ́n bá gbé yín pẹ̀lú orí ibú tẹ́ ń pa káàkiri, ẹ́n gbogbo àwọn blackmail orí ibú tẹ́ ń gbé kiri, tí wọ́n bá gbé yín, tí wọ́n bá arrest yín, ẹ máa wá ní justice for kinní kan. So kò dáa kéèyàn má lẹ́kọ̀ọ́ o, kò dáa kéèyàn má lẹ́kọ̀ọ́. Béèyàn bá lẹ́kọ̀ọ́, téèyàn bá tún wá gọ̀, orí burúkú ni o.
Kò sí tó dùn mọ́ni nínú tó kéèyàn ó ráyé ṣe, kéèyàn ó ráyé gbé. Èmi tí ń taya tọmọ láàjọ ráyé gbé, tá a sì jọ lulẹ̀ igbó pẹ́pẹ́pẹ́ o. Mo kí yín bí ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Ọ̀dẹ̀ òdùnbí Tóbi Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ tún wò lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo ní àlejò mi pẹ̀lú mi tí wọ́n jẹ́ bàbá olóyè Olúọmọ Agbáṣàgà ìlú Ìlọràngún ni wọ́n jẹ́. Olùkọ́ nílé ẹ̀kọ́ gíga nílẹ̀ yìí ni wọ́n jẹ́, olùkọ́ èdè Yorùbá ní tààràtà tí wọ́n ń gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ nínú ohun gbogbo tí wọ́n ń ṣe. Ẹ ti rí nínú ìmúra wọn, ẹ ti rí nínú ìṣe wọn, nínú ìsọ̀rọ̀ṣe wọn. Àwọn la tún ń mu nínú omi ọgbọ́n wọn. Mo láyọ̀ láti ṣàfihàn olóyè ọ̀mọ̀wé Adésọjí Adérẹ̀mí Fájẹyọ̀, Olúọmọ Agbáṣàgà ìlú Ìlọràngún. Mo kí yín, bàbá.
Atọ́kùn, mo kí yín.
Ẹ ṣeun.
Mo bá sọ pé mi ń ṣàlejò nílé iléeṣẹ́ mọ́. Ṣùgbọ́n fún àǹfààní bóyá àwọn tí wọ́n ń gbọ́ wa tàbí wọ́n ń wò wá fún ìgbà àkọ́kọ́, mo lè jẹ́ àlejò. Ṣùgbọ́n nílé iṣẹ́ ló ní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, òdú ni mí o.
Bẹ́ẹ̀ni, ẹ iṣẹ́ àìmọ̀fólókò.
Iṣẹ́ àìmọ̀fólókò. Nítorí náà, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ ìkànnì yìí, tí ẹ̀ ń wo ìkànnì yìí bákan náà. Gẹ́gẹ́ bí olùdarí iléeṣẹ́ máa sọ ṣe máa sọ, ẹ̀yin tí ẹ nífẹ̀ẹ́ wa náà ni ẹ̀ ń wò ìkànnì wa, ẹ̀yin tí ẹ nífẹ̀ẹ́ wa náà lẹ̀ ń gbọ́ wa, ẹ̀yin tí ẹ nífẹ̀ẹ́ wa náà lẹ̀ ń wò wá. Ẹ máa bá wa ká lọ. Gbogbo àwọn ètò tó ń jáde nílé iṣẹ́ yìí, ẹ máa wò ó kí ẹ sì máa gbọ́. Ẹ gbìyànjú láti wá máa polówó ọjà yín nílé iṣẹ́ yìí. Yóò máa ta wàràwàrà ni o, torí pé ọ̀tàtà ní í tà kẹyẹ oko tó tà. Ẹ ṣeun.
Tó ẹ ṣeun bàbá mi, bàbá wa dáadáa, ẹ ṣeun, á rí yín pẹ́pẹ́pẹ́ o.
Àṣẹ Èdùmàrè.
Nínú ìlera pípé kókó kó báyìí sí lára ọ̀tá lè. Ilẹ̀ Yorùbá ó kàn yín gbọ̀ngbọ̀n, ó kàn mí gbọ̀ngbọ̀n, ó kan àwọn olólùfẹ́ wa gbọ̀ngbọ̀ngbọ̀n. Ìdí ni pé ohun tí ó mú ṣọ̀kan wà ló ṣe pàtàkì kálé, ohun tí ó sì mú kí àlàáfíà kó dúró re nílẹ̀ wa òun ló ṣe pàtàkì pẹ̀lú. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta kan yìí, pàápàá nílẹ̀ Yorùbá, ìjínigbé àwọn agbébọn tó ti wọlé dé, tó ń ṣẹlẹ̀, tó ń ṣọṣẹ́, pàápàá jùlọ tá a bá tún wò ó sáà lọ sí agbègbè ìpínlẹ̀ Kwara. Tèmi tí ń tòótọ́, olóyè Sunday Igboho bẹ̀rẹ̀ sí í lọ fi ìrù ẹkùn lọ́lẹ̀ láwọn ibùdó kọ̀ọ̀kan, láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Ó wá kan tìpínlẹ̀ Kwara. Ń ṣe la rí bàbá kan tí wọ́n pera wọn ní US Imam àbí nǹkan. Wọ́n ní àwọn ò fẹ́ olóyè Sunday Igboho, kò sí ní tó jọ, àwọn ò sì fẹ́ gbogbo eléyìí tó lóyè Sunday Igboho ń ṣe yẹn, ilẹ̀ Yorùbá náà sì lè máa ṣe, kì í ṣe Ní ìpínlẹ̀ Kwara, kì í ṣèpínlẹ̀ Kwara. Ìgbà tí gbólóhùn yẹn jáde, oníkálukú bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń gbọ́ ìròyìn yẹn báyìí, kí ló ń wá sí yín lọ?
Orúkọ mi ní ẹ̀kúnrẹ́rẹ́ òun ni Umar Saad Imam, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ mí sí US Imam. Ẹnì kejì mi tí a jọ dúró, òun náà ni AA Abọ́lájí Àjàsà, tí a jẹ́ aṣojú fún Ìlọrin Heritage Preservation Foundation. Lágbára láti gbẹnusọ fún Ìlọrin, bàbá ọba Ìlọrin àbáwọn tí wọ́n bá yàn, àwọn ni wọ́n ní agbára. Àmọ́ gẹ́gẹ́ bí foundation ti tiwa tó ṣe pé àṣà àti àládà Ìlọrin náà làwa fẹ́ máa protect lọ́dọ̀ títí wa, àwa náà faramọ́, a faramọ́, a sì padà gbé jáde láìpẹ́ pé a faramọ́. Ojú tí àwa fi wo àkọ́kọ́ ni wípé ẹni tó dá Ìrù Ẹkùn lẹ̀, ẹni tí gbogbo ayé mọ̀ pé divisionist ni, ẹni tí tó sà ń sọ̀rọ̀ nípa bí wọ́n ṣe kọ́ Nàìjíríà, òun ló ń champion Yorùbá Nation. Gbogbo ayé ti mọ̀ yẹn, it's no more a secret pé Sunday Igboho òun ló ń champion Yorùbá Nation. So bóòlù nírú àwa ṣe fẹ́ trust rẹ̀? And Yorùbá Nation gbà yẹn, gbogbo àwọn activities wọn, wọ́n ní pé wọ́n láwọn ń bọ̀ wá, àwọn ń bọ̀ wá hijack Ìlọrin, àwọn kògùn bọ̀ wá, àwọn fẹ́ wá yọba Ìlọrin. So kìdí ń pa wá lẹ́rìn. So nígbàgbọ́, àní confidence nínú the so-called Ìrù Ẹkùn àti ẹni tó dálẹ̀. So that is our position as members of Ìlọrin Heritage Preservation Foundation. Mo gẹ́gẹ́ mo sọ lẹ́ẹ̀kan, a sọ̀rọ̀ fún Ìlọrin, à ń sọ̀rọ̀ fún foundation àti títí wa táwa ń sojú pé position títí wa o, a sì padà gbé e jáde, a sì ṣègbésẹ̀ tó bá yẹ ká sí. Irú Ẹkùn àtẹnitọ́ dálẹ̀, àfẹ́ wọn nílọrin, àfẹ́ wọn Kwara. Wọ́n lè máa lọ sí ogun tí wọ́n bá fẹ́ ṣe ní Ọ̀yọ́ tó ti wá àbí South West, but ní Kwara títí wa yìí, agenda divisionist wọn yẹn ni náà ni objective wọn. Ojú tá a fi ń wò ó nù tó ti yé. Even ní gbogbo Ọ̀yọ́, wọ́n profile àwọn Fúlàní, àwọn Haúsá, gbogbo alárí, gbogbo ìmọ̀ tí wọ́n hàn wọ́n, ìjọba sì dákẹ́. So tíjọba ọba wa fẹ́ crisis ní Kwara State, kí wọ́n tètè lé wọn padà síbi tí wọ́n ti wá, because in Ìlọrin here we are going to protect ourselves.
Ó kọ yín lẹ́ẹ̀kan sí i.
Orúkọ mi ni Umar Saad Imam, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ sí US Imam.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń gbọ́ ìròyìn yẹn báyìí, kí ló ń wá sí yín lọ́kàn gan?
A dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ní àkọ́kọ́, mo kọ́ kí olóyè Sunday Igboho wípé wọ́n kú àfọmọnìyàn ṣe. Láìsí àní-àní, a rí i pé ọmọ Yorùbá àtàtà tí ìsọmọ àlè Yorùbá nírú ẹni yẹn, tó jẹ́ pé kò fẹ́ kí àwọn kan wá máa fọwọ́ láwa gbá wa lójú ní ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí onímọ̀ ìtàn àti onímọ̀ nípa èdè Yorùbá, mo kọ́ fẹ́ tako ohun tí ẹnìyẹn sọ wípé bóyá ìpínlẹ̀ Kwara kì í ṣe ìpínlẹ̀ Yorùbá. Kò rí bẹ́ẹ̀ o, nítorí pé àwọn ìjọba amúnisìn, àwọn ni wọ́n fọ́pọ̀ mọ́yọ̀ tí wọ́n da lúrú pọ̀ mọ́ sàpà. Ìpínlẹ̀ Yorùbá ní ìpínlẹ̀ Kwara, kódà ó fi dé Kogi, kódà ó fi dé Benin, ọmọ Yorùbá ni wọ́n, torí lára ọ̀kan lára ọmọ Odùduwà ni ó ṣe ìdásílẹ̀ ìlú Benin. A sì gbọ́ pé kódà Ọ̀rànyàn ó jọba ń bẹ̀. Wàyí ò nípa ti ìpínlẹ̀ Kwara, ọmọ Yorùbá ni wọ́n o. Mo kọ́ fẹ́ bẹ̀rẹ̀ látòrí nígbà tí Àfọ̀njá tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, ọmọ Yorùbá ni, tó sì jẹ́ ọmọ Ìlọrin. Wá sí pé gbogbo àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò, bóyá ó jẹ ṣáájú ẹ̀ tàbí lẹ́yìn ẹ̀, wọ́n máa jẹ́ àwọn ọmọ ilẹ̀ Yorùbá mìíràn, ṣùgbọ́n kì í ṣe ọmọ ìlú Ọ̀yọ́. Tá a bá wo Ọ̀yá Àbí tó jẹ ṣáájú Àfọ̀njá ti ìlú Ìlọrin, ọmọ Ìwòyè ni. Kúrúnmí tó jẹ lẹ́yìn ti Àfọ̀njá, ọmọ Ìjàyè ni. Bẹ́ẹ̀ ni olóògbé Akíntọ́lá, àwọn náà jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, ọmọ Ògbómọ̀ṣọ́ ni. Látòósà, ọmọ ìlú Ìbàdàn ni ó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Bẹ́ẹ̀ tún ní a rí olóyè MKO Abíọ́lá tó jẹ́ ọmọ Abẹ́òkúta ní ilẹ̀ Ẹ̀gbá. Ẹni tó sì jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò lọ́wọ́lọ́wọ́ báyìí nísìnyí, Ibà Gani Ige Adams, ọmọ Arigidi Àkókó ni. Ìyẹn fi hàn Nípínlẹ̀ Ondo.
Nípínlẹ̀ Ondo.
Ìyẹn fi hàn pé nígbà yẹn, Yorùbá ní ọ̀gá méjì kò lè gbé lú ọkọ̀.
Nígbà tó yẹ pé olórí ológun ni Ààrẹ Ọ̀nà Kakanfò, torí náà wọ́n bá ọba gbé ìlú. Àwọn ìlú mìíràn tó jẹ́ pé abẹ́ Ọ̀yọ́ ni wọ́n wà lásìkò gbà yẹn, àwọn ni wọ́n mọ̀ yẹ̀ gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò. Ohun tó sì ṣẹlẹ̀ ni pé nígbà tí gbọ́nmi sí omi ò tó wà ní àárín ọba Aólẹ̀, Aláàfin Ọ̀yọ́ ńgbà yẹn, tí ló jẹ́ pé Àfọ̀njá, a lè pè é tó pé bóyá ó bẹ̀yìn bẹbọ jẹ́, ó wá ní kí Álímì láti Sókótó tó jẹ́ ọmọ Tùmọ̀dà Fódíò kó wá ràn òun lọ́wọ́. Ṣùgbọ́n nígbà tí Álímì ràn lọ́wọ́ tán, ń ṣe ni ó ṣe pé ó wá pa Àfọ̀njá. Ìyẹn ló fà á tó jẹ́ pé àwọn ìran Fúlàní wá di pé àwọn ni wọ́n á ń jọba ní ìlú Ìlọrin títí di àsìkò yìí. A sì rí i pé wọ́n máa kí Ìlọrin sí oríkì méjì. Wọ́n á ní Ìlọrin Àfọ̀njá, àwọn àmì á ní Ìlọrin Gèrè Álímì. Álímì tí Àfọ̀njá ní kó wá ràn lọ́wọ́ ni wọ́n fi ń pe Ìlọrin ní Gèrè Álímì. Lọ́pọ̀ ìgbà ló yẹ pé bí ọdún díẹ̀ sẹ́yìn, á rí i pé àwọn ìran Àfọ̀njá yẹn wọ́n fa kékọ́rí, wọ́n fi ẹ̀hónú hàn pé àwọn ló yẹ kí àwọn ọmọ ìjọba ní ìlú Ìlọrin. Nítorí náà ìlú Ìlọrin kì í ṣe ilẹ̀ Yorùbá ni. Ẹ rí i pé wọ́n ti pín wọn mọ́ Òkè Ọya, ṣùgbọ́n nípasẹ̀ ó bẹ̀rẹ̀ láti orí ìjọba amúnisìn títí tó fi dorí àwọn ìjọba ìgbàlódé, àwọn yẹn ni wọ́n pín wọn sí Òkè Ọya. Kódà ìpínlẹ̀ Kogi gan, àwọn ọmọ Yorùbá wà ń bẹ̀. Ẹ rí i pé tá a bá wà alága ètò ìdìbò ní orílẹ̀-èdè nísìn, Josiah Amupitan, ọmọ ilẹ̀ Yorùbá ni, tó sì jẹ́ pé ìpínlẹ̀ Kogi ló ti wá. Tá a bá sì wo ìpínlẹ̀ Kwara, a rí i pé àwọn ẹ̀yà Ìgbómìnà wọ́n wà ní ìpínlẹ̀ Kwara, àwọn ẹ̀yà Ìgbómìnà tó jẹ́ Yorùbá wọ́n wà ní ìpínlẹ̀ Kogi, àwọn yẹn là ń pè ní Okun. Tí a pé àwọn ẹ̀yà Ìgbómìnà náà tó jẹ́ Yorùbá wọ́n wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìlú mẹ́ta ni: Ìlá Ọ̀ràngún, Ọ̀rá Ìgbómìnà àti Òkè Ìlá Ọ̀ràngún. Tẹ́ bá sì rí Ìgbómìnà nípínlẹ̀ Kwara bíi Òró, Èsìẹ́, Òmù-Àrán àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ Àjàsẹ́ Èpò. Ìyẹn fi hàn pé ìpínlẹ̀ Kwara ilẹ̀ Yorùbá ni wọ́n o. Torí náà ẹni tí ó sọ pé ìlú Ìlọrin tàbí ìpínlẹ̀ Kwara kì í ṣe ilẹ̀ Yorùbá, kò sí òótọ́ nínú irú ọ̀rọ̀ tí wọ́n sọ yìí. Nítorí náà kí ẹni náà kó lọ kó ọ̀rọ̀ ẹ̀ jẹ, kò rí bẹ́ẹ̀ o. Gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ pé ẹni yẹn kò mọ̀ nípa àpàdé àlùdé tàbí ìtàn ilẹ̀ Yorùbá ni wọ́n fi ń sọ irú ọ̀rọ̀ yẹn. Nítorí náà kò rí bẹ́ẹ̀. Nítorí náà kò yẹ kí irú ẹni bẹ́ẹ̀ domi tútù sí ọkàn Sunday Igboho, ìyẹn ni tí a pè tí a mọ̀ sí Sunday Adéyẹmọ, láti gbé ìgbésẹ̀ lórí nǹkan yìí. Tí a bá sì wo gan ní Òkè Ọya, àwọn agbófinró tìbílẹ̀ wà ń bẹ̀ lókè Ọya lọ́hùn.
Àwọn Hisbah.
Àwọn Hisbah àti àwọn agbófinró ti ìbílẹ̀ míì, àwọn kan wà tó yẹ pé bóyá wọ́n ń jà fún bóyá àwọn tí wọ́n tàsé àgẹ̀rẹ̀ nípa rírú òfin ẹ̀sìn Islam. Irú àwọn yẹn wà.
Àwọn náà ní Hisbah.
Àwọn yẹn wà. Àwọn tí ìbílẹ̀ gangan náà wà lóríṣiríṣi lókè Ọ̀yà lọ́hùn tó yẹ pé wọ́n sì ṣe ìrànlọ́wọ́ fún àwọn agbófinró láti rí i pé wọ́n wá gbòdẹ́kun fún ìwà àbàjẹ́. Báwo wá ní ti ilẹ̀ Yorùbá ṣe jẹ́ nígbà tí ẹnìkan bá fira ẹ̀ sílẹ̀ láti jẹ́ pé ó fẹ́ ran ilẹ̀ Yorùbá lọ́wọ́, tí a wá domi tútù sírú ẹni bẹ́ẹ̀ lọ́kàn? Ohun tí ò dáa ni o.
Ọjọ́ pẹ́ tí ọ̀pọ̀ ti ń wọ́nà àbáyọ láti fi wo onírúurú àìsàn tó ń bá wọn fínra. Àwọn tó ti gbọ́n pa àwòsàn nílànà àjogúnbá àwọn bàbá wa láti Áfíríkà nílànà ìgbàlódé mọ̀ pé kò sẹ́gbẹ́. Renix Reshape Limited ló ń ṣe gbogbo ọmọ aráyé lóore lọ́nà akọ́ṣẹ́mọṣẹ́ àti nípa títẹ̀lé ohun tí àyẹ̀wò ara bá gbé síta. Ewé àti egbò herbs ni wọ́n fi ń ṣètọ́jú ẹ̀dá. Àwọn tó ti ń lògùn wọn ń dúpẹ́. Ìjọba àjàn ló ń tẹ̀. Wọ́n wà ní Nàìjíríà àtòkè òkun. Ìdákọ́lẹ̀, jẹ̀díjẹ̀dí, nǹkan oṣù tó ń ṣe ségesège, ìtọ̀ ṣúgà, àrùn kòkòrò lóríṣiríṣi, ọgbẹ́ ẹnu, kí ẹnu ó máa rùn lóòrèkóòrè, àtọ̀ tí ò lè dánmọ́, ìtọ́jú ojú ara obìnrin tó ń rùn, kójú ó máa wò bàìbàì, àtìtọ́jú àìsàn lóríṣiríṣi. Wọ́n tún ń ṣe ohun mímu Mọ́dúnjọ́, Mọ́dúnjọ́ herbal drinks, Mọ́dúnjọ́ coffee drinks, Mọ́dúnjọ́ big boys. Gbogbo ẹ̀ fún ìtọ́jú ni. Ẹ tún lè lò níbi ayẹyẹ yín tàbí kí ẹ tún jẹ́ alágbàtà pabambarì. Ẹ tún lè ṣe àyẹ̀wò lórí ayé yín àtohunkóhun tó ń rú yín lójú. Renix Reshape Limited ń ṣe ọmọ aráyé lóore. Àdírẹ́sì àti nọ́mbà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí. Renix Reshape Limited ó ń ṣe ọmọ aráyé lóore nípasẹ̀ ewé àtegbò.
Àwa Yorùbá, ẹ jẹ́ ká ṣera wa lọ́kan. Àgbájọwọ́ la fi ń sọ̀yà. Ẹ má jẹ́ kí ẹnìkan máa gbé e sókè káwọn kan máa fà á sílẹ̀. Ẹ má jẹ́ kí a kọ́ wọn káwúrẹ́ yìí. Ẹ jẹ́ ká ṣera wa lọ́kan ni, kí a mọ̀ pé ọmọ Yorùbá ni gbogbo wa, àìṣe àrè o.
Ní ilẹ̀ Nàìjíríà, ọmọ Yorùbá pọ́nbélé ni wá.
Ẹ ṣeun. Yàtọ̀ sí ọ̀rọ̀ pé Kwara State kò sí lára ìwọ̀ oòrùn gúúsù tí arákùnrin yìí sọ, kinní kan tún wá wà nínú gbólóhùn tí bàbá yẹn sọ. Wọ́n tún ní ẹ ní tàwọn ń tàwọn o, àtọmọ ẹgbẹ́ àwọn o, àwọn ń sọ pé àwọn ò wá olóyè Sunday Igboho ní Kwara State, Ìlọrin, nítorí pé olóyè ń sọ pé àwọn fẹ́ wá fi ìrù ẹkùn lọ́lẹ̀ nípa ètò ààbò kan lè lé àwọn karambà ní agbébọn sún sẹ́yìn kúrò ní agbègbè ilẹ̀ wa. Wọ́n ní àwọn ò wá, ṣùgbọ́n kinní yẹn ti wá ń fa ìpín yẹlẹyẹlẹ, ìpín sí méjì ní agbègbè àti ní ìpínlẹ̀ Kwara, torí a rí àwọn ìjọba ìbílẹ̀ kan tó ń pè ní ìjọba ìbílẹ̀ Èkìtì ní ìpínlẹ̀ Kwara. Ẹnìkan jáde ńbẹ̀, ó ní wọ́n jí èèyàn bíi, tí mi bá ṣí, ó ní wọ́n jí èèyàn bíi mẹ́jọ gbé, bíi 12 ọ̀ mẹ́jọ gbé ní ìlú òun táwọn ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí. Ó ní ìpínlẹ̀ Kwara náà sì ló wà o. Ó ní wọ́n ti rí wọn gbà padà láti bí oṣù 3 báyìí àbí 4. Ó ní wọ́n ti rí wọn gbà padà. Ó ní kó lóye Sunday Igboho máa bọ̀. Ó ní kókó bẹ̀ ni pé àlàáfíà làwọn fẹ́. Ó ní kán bá ń sọ pé tọ̀rọ̀ ẹ̀sìn yẹn, bàbá tó sọ̀rọ̀ ó dá ó nàka sí ọ̀rọ̀ bàbá yẹn pé tó bá jẹ́ pé ti tọ̀rọ̀ ẹ̀sìn tó fẹ́ máa fi sí i, pé bó bá jẹ́ kèfèrí náà ló lè gbà wọ́n là, pé kó wá gbà wọ́n là o, torí ẹni yẹn bá jí gbé àwọn èèyàn wọn ló mọ wàhálà tán kó sí. N tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara lọ́wọ́lọ́wọ́ báyìí, táwọn kan ń tò sẹ́yìn bàbá yẹn, táwọn kan ń tò sí ẹ̀yìn pé kí olóyè Sunday Igboho wá, kí lẹ rí sí?
Ẹ ṣe hàn pé ní ìpínlẹ̀ Kwara, yàtọ̀ sí ẹ̀yà Yorùbá, àwọn ẹ̀yà mìíràn náà wà ń bẹ̀. Ni mo sọ pé wọ́n ti dàlú kó pọ̀ mọ́ sàpà. Ó sì bẹ̀rẹ̀ láti ayé àwọn ìjọba amúnisìn tí wọ́n ti fọpo mọ́yọ̀. Àwọn ẹ̀yà kan náà wà ní ìpínlẹ̀ Kwara, bóyá bíi Káàmá, ìjọba ìbílẹ̀ Káàmá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Torí mo kàwé ní Ìlọrin, tó ní àwọn ẹ̀yà kan náà wà ní ìpínlẹ̀ Kwara yẹn tó yẹ pé bóyá wọ́n ṣe ẹ̀yà Yorùbá. Ṣùgbọ́n tá a bá sọ ní ìpínlẹ̀ Kwara àti ní Ìlọrin ní pàtàkì jùlọ, ọmọ Yorùbá ni wọ́n. Tí a bá wá fi di kókò, ṣé ẹ̀rọ ẹni tá à ń sọ yìí kò yẹ ká kí ẹ̀sìn bọ́, kò yẹ ká kọ́ ẹlẹ́yàmẹ̀yà bọ́, àti rí pé a wà ní ìṣọ̀kan láti dáàbò bo ara wa. Irú ẹni yìí ṣé kìí ṣe nǹkan ẹni tí àwọn tí mo lè pè ní bóyá agbẹ̀yìnbẹbọ jẹ́, tàbí tó jẹ́ pé wọ́n ń gbàbọ̀dè, tàbí tó jẹ́ pé bóyá ó jẹ́ bàbá àṣàlẹ̀ tàbí onígbọ̀wọ́ fún àwọn aṣebi wọ̀nyí. Ó yẹ kí wọ́n fa gbùrù kí gbùrù fagbó, ó yẹ kí wọ́n ṣèwádìí ẹni yìí dáadáa. Torí tí a bá wò gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ẹ̀rí mọ́ jẹ́ mi ìṣó wà, nǹkan tó ṣẹlẹ̀ níjọba ìbílẹ̀ Oríire nípínlẹ̀ Ọ̀yọ́, níbi tí wọ́n ti kó àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ ilé ẹ̀kọ́. Wọ́n sọ wípé ọba ìlú kan níbẹ̀ yẹn, wípé ọwọ́ ṣìnkún òfin ti mú wípé ó jẹ́ agbẹ̀yìnbẹbọjẹ́, wípé ló ń gba àwọn nípasẹ̀ ni àwọn agbésùmọ̀mí fi wọ ìlú Yàwọ̀tà àti Ìsíẹ̀lẹ̀ tí wọ́n fi kó àwọn èèyàn ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti ilé ẹ̀kọ́ sẹ́kọ́ndì tó wà ńbẹ̀. Nítorí náà, irú ẹni yìí ó yẹ kí wọ́n ṣèwádìí ẹ̀ fínífíní láti rí pé ṣé kìí ṣe pé ó jẹ́ abẹ̀yìnbẹbọjẹ́ tàbí ó jẹ́ onígbọ̀wọ́ fún àwọn karambání ẹ̀dá yìí. Ó yẹ ká ṣe nǹkan yẹn. Ní ṣókí, ó yẹ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ara wa ni o. Ká má sọ pé bóyá ẹnìkan láti inú ẹ̀sìn kan ló ti wá tàbí láti inú ẹ̀yà kan ló ti wá. Nǹkan tó jẹ́ pé ká fọwọ́sowọ́pọ̀, ìbáà jẹ́ yánmírín, ìbáà jẹ́ gàǹbàrí, gbogbo irú ẹ̀yà téèyàn ti wá, bó bá ti ṣetán láti sọ pé òun fẹ́ wá gẹ́gẹ́ bí ajàjàgbara, ẹ jẹ́ ká ṣùgbà rẹ̀, ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀ kí ọ̀rọ̀ àìsáàbò yìí kó di àfìsẹ́yìn tí eégún aláré fi sọ.
Ó dà, ẹ ṣeun. Ẹ jẹ́ á fi mọ́ báyìí lórí ètò fún ti déédéé àsìkò yìí. Ọ̀rọ̀ àmọ̀ràn ti jáde nínú ọ̀rọ̀ yín. Ẹ kí àwọn èèyàn ká máa ṣe lọ lórí ètò.
Ìmọ̀ràn àmọ́ tún fẹ́ ṣe àfikún ìmọ̀ràn mi náà ni, tàbí kí n sọ pé ìtẹnumọ́. Ẹni tí a bá rí pé ó ṣetán láti ṣèrànlọ́wọ́ fún wa, ẹ jẹ́ ká ṣùgbà rẹ̀. Ẹ má jẹ́ ká wọnú ẹ̀sìn tàbí ẹ̀yà tó ti wá. Mo sì rọ gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá lókè òkun àti nílẹ̀ Nàìjíríà, ìfọwọ́sowọ́pọ̀ ṣe pàtàkì o láti rí i pé a dáàbò bo ilẹ̀ Yorùbá lọ́wọ́ àwọn ìkà ènìyàn. Ká fọwọ́sowọ́pọ̀, ká má jẹ́ agbẹ̀yìnbẹbọjẹ́. Ilẹ̀ Nàìjíríà yóò dára o, ilẹ̀ Yorùbá náà yóò dára lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ túbọ̀ máa gbọ́ iléeṣẹ́ lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, kẹ́ máa tẹ́tí sí wọn, kẹ́ sì máa wò wọ́n bákan náà. Yóò dáa fún gbogbo wa o. Ẹ ṣeun.
Tọ́, ẹ ṣeun o. Olóyè Tí ẹ jẹ́ olú ọmọ Agbáṣàgà ìlú Ìlọrọ̀gún, ọ̀mọ̀wé lẹ sì tún jẹ́, olùkọ́ èdè Yorùbá lẹ tún jẹ́ nílé ẹ̀kọ́ gíga nílẹ̀ yìí. A fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí yín, a sì dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣeun tẹ́ wá sórí ètò àti sórí ìkànnì wa o.
Èmi náà dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ ń pè wá láti máa wá sí orí ètò báyìí. Iléeṣẹ́ yìí lẹ́ẹ̀kan sí yóò máa lọ sókè nítorí pé lókè lókè lẹyẹ ń fọhùn. Ó dìgbà kan náà.
Ẹ ṣeun o. Tọ́ olóyè ọ̀mọ̀wé Adésọjí Adérẹ̀mí Fàjẹyọ̀, ẹ ṣeun o. Ẹ̀yin èèyàn wa, kò ní jù báyìí lọ fún ti dédé àsìkò yìí. Ẹ já mèrò yín lójú òpó ìfèrò ẹni hàn sí, kẹ́ ẹ sì bá pín fídíò yẹn kó rìn gan dọ́dọ̀ àwọn ẹlòmíín náà ká lè kẹ́kọ̀ọ́. Ẹ máa wò ó, kẹ́ ẹ máa pín lónìí.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Mo kí yín, mo yìn yín o, ẹ̀yin èèyàn wa lórí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Èmi Adébóyè ọmọ Adégbénró tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Bóyè Gbénró, Bàbá Bíjì, èmi ni mo tún dé báyìí o. Mo wá sọ̀rọ̀ nípa àwọn orin méjì tá a ṣẹ̀ gbé jáde. Ìkan jẹ́ FIFA Referee, ìkejì ń jẹ́ Stay Here Don't Go There, dúró síbí má lọ síbẹ̀, àbí gbabí má gbabẹ̀. Àwọn orin méjèèjì yìí la ṣẹ̀ gbé jáde ní June and July. Ẹ bá wa gbọ́ sétí, kẹ bá wa lọ sí gbogbo àwọn platforms tó ń pín orin ká, kẹ bá wa gbọ́ sétí, kẹ jó sí i, tí gbogbo wa dára o, tí gbogbo wa ò ní bàjẹ́, wa ò ní rí láburú, àní rí fàsẹ́yìn o. Afrobeat ní orin wa, ó dẹ̀ ṣe jó sí. A dẹ̀ fẹ́ kẹ́ bá wa polongo ẹ̀, a fẹ́ kẹ́ ká bá wa ṣe àgbékà ẹ̀, kẹ́ pín fún àwọn ọ̀rẹ́ yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín àti gbogbo júlùmọ̀ pé kí gbogbo wọn kàn bá wa fetí gbọ́ o, kán sì jó sí i. Orin aládùn ni. Mo dúpẹ́, mo dúpẹ́ o, mo dúpẹ́ pé òkun ẹ ṣé, mo dúpẹ́ o, ó dìgbà náà.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ẹ máa wò ó.
Ẹ máa bá wa wo Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀.
Ẹ lọ subscribe sí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV ìyẹn lórí YouTube.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV.
Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.
Ẹ wo, ó ní òun lèmi náà máa ń wò ó.
Àbí kẹ́ lọ sí TikTok, ẹ̀yin kẹ́ lọ follow Bẹ́ńbẹ́yẹ́kẹ́ Comedy. Ẹ wò, ẹ yìn mí láwo ń gbẹ bá subscribe síbẹ̀.
Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ẹ máa wò ó.